Gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá tẹ́ ẹ̀ pẹ́ gan Sunday Igboho, tẹ́ ẹ̀ mọ iye àwọn jagunjagun ta nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ àjọ wo fọ́nrán yìí, ẹ jẹ́ àjọ wo fọ́nrán yìí.
Ọ̀gá wa Abdulrahman AbdulRazaq, kí ló dé? Kí la ṣe fún yín? Kí ló dé tani kí Sunday Igboho mọ̀ wá mọ́? Ẹ jẹ́ kí Sunday Igboho wá, ẹ dákun, ẹ jẹ́ kí Sunday Igboho wá. Ẹ jẹ́ wá sẹ́ńtágbá rẹ̀ bá ká fún wa, á ṣàlàyé fún, kò ní mú ẹni tí ò yẹ kó mú, kò ní pẹ́ ẹni tí ò yẹ kó pa, á ṣàlàyé fún ipe Fúlàní pọ̀ ń Kwara, àwọn Fúlàní tó sì ti tún hàn lémọ̀ náà wà ń bẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ wọn wà. Àwa tá a kọ́lé dẹni tí ń gbélé ńlẹ̀, ó dẹni tí ń rẹ́ǹtì ilé kí, ẹni tí ń gbé yàrá méjì dẹni táwọn ń gbé yàrá táwọn bíi mẹ́jọ ń gbénu yàrá kan. Gbogbo èèyàn kọ́ ló lè lọlé, gbogbo ìlú ló ti dáwọ́rọ́ tán. Ẹ dákun torí Ọlọ́run, kí ló dé tẹni kí Sunday Igboho wọn tún wá mọ́? Ẹ dákun, kò ní ìdíkà ẹ náwó fún wa, wa gbóná náà dáwọ́ jọ, gbogbo gbóná ẹ dìde, ìlú ẹnì kọ̀ọ̀kan wa ti bàjẹ́ tán. Kí ló ṣe? Ẹ dákun, ẹ wo tọ́lọ́mọ wa la, ẹ wo tàwa tá a jókòó, ẹ dákun, ẹ wo tàwa tá a jókòó. Àtijọ́ ní tani tí ń bọ̀ nínú mi ti dùn, kó sì bá àwọn forest guard bí àwọn vigilante ọdẹ kó bá wọn ṣiṣẹ́ pọ̀, àwọn yìí wọ́n lè control rẹ̀.
Ṣe é gbọ́? Àwọn tó mọ iyì Sunday Igboho nu, mo kàn ní sáré wá sí fọ́nrán yìí ni. Àwọn tó mọ iyì ẹ̀ nu. Àwa Yorùbá àmọ́ pọ̀ Ọlọ́run ṣoore fún wa tó pọ̀ gágà jù wọ àwa táwa lọ́wọ́ sàlẹ̀ báyìí. Ṣùgbọ́n tó ń jẹ́ kó dùn mí ni pé tí ìbá ṣe èrú tó fi gbàbùkún wa lọ, ṣebí ìlú Ìlọrin náà, ṣebí Kwara State náà, ṣebí àwọn Yorùbá ló pọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n dúró ti dàpọ̀ mọ́ sápà ẹ́ táwa parí táwọn ìgbà táwọn ti bí tí wọ́n ń jó tán yọ̀ tán pé Tinubu, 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 Tinubu ni. Ṣé Tinubu kò dé ìpínlẹ̀ Kwara? Àmúre tọ́lọ́ ń ṣe wá nípínlẹ̀ Ọ̀yọ́, àmúre tọ́lọ́ ń ṣe wá. Ṣé Tinubu ìpínlẹ̀ Kwara ò síbi tó yẹ kí Tinubu mójútó? Níjọ́ ẹ̀rù Kwara bá mi, níjọ́ tí ìlú Yorùbá wuyì yìí, ìlú wà ní Ìfẹ́lódún local government, tí wọ́n wọbẹ̀, tí wọ́n pààyàn, tí wọ́n kó gbogbo yẹn kó òsùn lé nínú ṣọ́ọ̀ṣì nípínlẹ̀ Kwara ń bì. Ẹ wọ àtìgbà tó ti fẹ́ pa wọ́n tán lùpínlẹ̀ Kwara. Bákan náà lẹ́kìtì Kwara local government bíi márùn-ún làwọn pípù yìí náà sọ̀rọ̀ nípínlẹ̀ Kwara. Àwa Ọ̀yọ́ State ń bì, táwa rí àwọn ọmọ, táwa rí àwọn èèyàn, àwọn alágbára kẹwàá, alágbára kẹwàá, àwa lẹ Yorùbá ń bì, táwa rí àwọn alágbára ṣùgbà wa, àmọ́ yìí wọn, àmọ́ yìí wọn láwọn alágbára tó yẹ ká máa pọ́nlé, àwọn alágbára tó yẹ ká máa gbóríyìn fún, ó yẹ ká máa gbóríyìn fún wọn kí kára ó lè bá yá wọn. Kèé wá sàsìkò tá a máa pọ́n, tá a máa gbẹ́ pé alágbára eléyìí la fẹ́, alágbára eléyìí la fẹ́, ẹ àwọn kó wà jáde, àwọn kó sọ pé eléyìí ló dá, eléyìí ni ò dá. Gbogbo wa lẹ̀ Yorùbá yìí, ó ń kálukú lórí iṣẹ́ tó ń ṣe. A lè gba, a lè pẹ́ ẹnìkan sẹ́gbẹ̀ẹ́ fẹ́nìkan, pẹ́ ẹnìkan sẹ́gbẹ̀ẹ́ fẹ́nìkan. Ṣùgbọ́n ibi tí ìṣòro wà gangan ni wípé arábìnrin yìí, gbogbo ẹ̀yin tí ẹ wà ń pinlẹ̀ Kwara, iṣẹ́ tẹ́ ẹ ṣe ni sẹ́rí lákọ̀ọ́kọ́, gómìnà yín fúnra rẹ̀ Fúlàní ni. Inú Fúlàní ẹ̀fẹ́ kèédùn kí wọ́n bá Fúlàní ẹgbẹ́ rẹ̀, kí nǹkan kó ṣe Fúlàní ẹgbẹ́ wọn. Ẹ̀yin ará ìpínlẹ̀ Kwara gangan, ẹ̀yin lẹ́wà kúra yín lẹ́tùyá lẹ́tùyá ẹlẹ́bọ̀dẹ̀. Ọdẹ mélòó tẹ́ ẹ ṣe protest nípínlẹ̀ Kwara? Àwọn kan àtẹ̀gbọ́pọ̀, àwọn kan ṣe protest, àgbẹ̀pọ̀ àwọn kan náà lára yín náà ló tún lọ ń dá wọn lọ́nà. Gbogbo ẹ̀yin affected ẹ̀, gbogbo ẹ̀yin ìlú tó kàn lẹ́ẹ̀ṣẹ̀ protest, ìlú tí ọ̀kàn gan tún ṣe protest. Mi ò mọ bí ìpínlẹ̀ Kwara ṣe wá rí ẹ̀rẹ̀ báwọn tẹ́wọ́n kàn wá gbé ìgbésí ayé bí ìgbésí ayé ẹranko. Torí ńgbà títí Ọ̀yọ́ State ṣẹlẹ̀ tẹ́ka àwọn ọmọ Ológbòmọ̀ṣọ́ àṣẹ protest Ìbàdàn bí VDM ó ti tàti torí ẹ̀wà látẹ̀kọ́, ó wá Ìbàdàn bí wọ́n ṣe protest. Ògbómọ̀ṣọ́ wọn ti kó yẹn o, kìí ṣe inú Ìbàdàn táwọn wọ́n ṣe protest Ògbómọ̀ṣọ́, wọ́n ṣe ní Ọ̀yọ́. Wọ́n lè pé bóyá ìlú tí bóyá wọ́n ṣe protest, bóyá bí àwọn Ìwó ṣe àpá àwọn lọ́ba tó ní lárí tiwọn, bóyá bí àwọn tí wọ́n ṣe protest nù.
A ṣe process káàkiri káàkiri káàkiri. Ok, Ìwó rẹ̀ pé Ọ̀ṣun ni Ìwó, àwọn dágun lábẹ́ ẹni pé kò ká wọn. Wọ́n ṣe process káàkiri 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 káàkiri. Gbogbo wa, nígbà tí gbogbo wa sọ̀rọ̀, gómìnà rí, ààrẹ rí, wọ́n rí pé wàhálà ti dé. Ọlọ́run wá fọlọ́ Sunday Igboho kẹwàá. Gbogbo security ilẹ̀ yìí náà tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí kò yẹ tó sẹ́yìn olóyè Sunday Igboho àti tá àpárá tara lójú lókù. Wọ́n bá ara àwọn ọmọ wọn, ara àwọn ọmọ wọn gbà, wọ́n rá àwọn ọmọ tiwa tán kó wọ́n rí gbà. Ó èyí lárábìnrin yìí rí ló fi pé ah, ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti ń kọ́ àwọn ọmọ tipẹ́ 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 tipẹ́. Yorùbá Wuyì ṣe fídíò lórí ẹ̀. Ó ní wọ́n kọ́ àwọn èèyàn òun nípínlẹ̀ Kwara nífẹ̀ẹ́ lódò local government. Máa kan bàbá yẹn, èèyàn dáadáa ní sí mi, ológun ló náà, ọmọ náà mọ fún mi láwọn sẹ́kọ̀ọ́ kan. Wọ́n kì bàbá yẹn ní Jagun Lùgbàjà. Àwọn Fúlàní yìí ló lọ pamọ́lé, àwọn bandits ló lọ pamọ́lé. Wọ́n ti mọ̀ pé òun nífàwọn ní problem nílùú Gbàjà, wọ́n dẹ̀ lọ pa máa yẹn mọ́lé. Ẹ àwọn bẹ́ẹ̀ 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 tó ti pa bẹ́ẹ̀ lèkìtì Kwara, bẹ́ẹ̀ káàkiri ìpínlẹ̀ Kwara. Gómìnà wọn sì ṣe bí ẹni pé bóyá ẹnìkan kò tí kú. Ẹ̀mí lè wọ́n ti yé ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ lọ pínlẹ̀ Kwara, ẹ lọ béèrè. Tí n bá sọ wípé Ọlọ́run mọ̀ kẹwàá ní ìpínlẹ̀ yìí, àwọn èèyàn ní mọ èyí tí mo rí. Ara àwọn tó lọ́n fi kẹwàá, ara àwọn olóyè Sunday Igboho, ara wọn ni ààrẹ Gani Adams, ara àwọn tó lọ́n fi kẹwàá nu. Táyé pé kéèyàn kan tiẹ̀ tó kéèyàn kó tó àtàkì ilẹ̀ Yorùbá yìí, ẹ̀yìn ó rò lẹ́ẹ̀mejì. Àgàlà àwọn ìwọ̀ sàlẹ̀ lọ́dọ̀ tí wá ń bí, èyí ó rò lẹ́ẹ̀mejì pé ah, àwọn alágbára pọ̀ ń bí. A máa jẹ́ kó sàlágbára lọ́hùn lọ́hùn náà ni. Sọ gbogbo àti wọn ò lè yọjú ńkọ́. Ṣòǹgbà táyé pé ìjọba gómìnà gan kò lè jẹ́ wọ́n lè ṣiṣẹ́ ńkọ́. Bí olóyè Sunday Igboho tó máa kó àwọn ẹ̀rọ ẹkùn nísìn tó máa bọ́ bẹ́ẹ̀ wọn, tó máa ní káwọn sójà àtàwọn ọlọ́pàá kó wọ́n máa kóró ẹkùn kọ́. Tí èèyàn bá fẹ́ ṣiṣẹ́ ní ìlú kan, gẹ́gẹ́ bí èyí mi mọ́ sọ, gómìnà bẹ̀ èyí gbọ́dọ̀ wà ní sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀. Gómìnà wà láwọn tí ó gbàyàn láyè láti ṣiṣẹ́. Gbogbo ariwo tẹ̀yà aráàlú ń pa kò ní kórè Sunday Igboho kàn kùfìrí bọ́ kó mọ̀ bọ̀ mẹ́wọ̀n. Ariwo tẹ̀ ń pa lórí mídíà yìí, ẹ lọ pa ní governor's house, ẹ lọ pa ní gómìnà yín, ẹ lọ pa ní gómìnà yín. Ariwo tẹ̀ ń pa yìí, ẹ lọ pa ní gómìnà yín. Gbogbo torí mo rántí pé lọ́yọ̀ State ń bí nígbà tó káwọn ọmọ Ògbómọ̀ṣọ́, àwọn iléèwé ìjọba àti iléèwé aládàáni gbogbo pátá náà daṣẹ́lẹ̀. Ipa ìgbà tó wá tó ra àwọn ọmọdé tó kọ́ l'Ògbómọ̀ṣọ́, gbogbo pátá ló daṣẹ́lẹ̀. Kwara State, èèyàn tó ti pa Kwara State yẹn ó times 50 èèyàn tó ti pa lọ́yọ̀ State. Ìgbà kó fìgbà kan daṣẹ́lẹ̀ ní Kwara State rí. Àwọn tó máa láwọn ó daṣẹ́lẹ̀, ìjọba ìpínlẹ̀ Kwara ẹ̀tọ́ ọlọ́run fẹ́ daṣẹ́lẹ̀ yóò fàyà wọn. Sẹ́ẹ̀rù iṣẹ́ ẹ̀rọ àwọn àtàrà àtàwà nípìnlẹ̀ Ọ̀yọ́, sẹ́ẹ̀rù oye tọ́lọ́ sí fún wa báyìí tá à ń fi ayọ̀ yí Ọlọ́run la tá a mọ̀ lóore ẹ́. Nígbà tó lóòtú wá kẹwa, Ọlọ́run tó wá fi ru olóyè Sunday Igboho kẹwa. Ọ̀yà táwa náà bí dáa ní ìsìn tí wàá sọ pé òun fẹ́ wọlé ìwé kan tó lọ kọ́ àwọn èèyàn. Ẹ̀yin ará ìpínlẹ̀ Kwara, olóyè Sunday Igboho ò lè wá bẹ́ẹ̀ o. Tẹ́ ẹ bá fẹ́ kó olóyè Sunday Igboho wá, ẹ lọ bá gómìnà yín sọ̀rọ̀, ẹ lọ bá gómìnà yín sọ̀rọ̀. Gómìnà yín Fúlàní ni, Fúlàní sì ní fi ara wọn. Wọ́n sì mọ̀ pé Fúlàní ní gbé àwọn ní pààyàn ní ìpínlẹ̀ Kwara, àwọn Fúlàní bandit. Àwọn ètò wà nílẹ̀ yìí gan-an táwọn olóyè Ìgbòho sì yanjú lọ, wọn ò tí ì yanjú ẹ̀tàn bọ́. Yín tó kàn ń dùn mí ni wípé, yín tó ń dùn mí ni pé nígbà tógun bá ti dé bá wọn nípínlẹ̀ Kwara, wọn ò jẹ́wọ́ pé Yorùbá làwọn, wọn mọ̀ ṣe Yorùbá, wọn ríra wọn bí Yorùbá. Níjọ́ ara bá dẹ̀wọ̀n tán, wọn mọ̀ ríra wọn bí Fúlàní. Nígbà ara bá tún wọn ní ìsìn báyìí lẹ́wọ̀n gbọ́ pé àná irọ́ o, lọ́sàn-án ta ni wá o, àwọn èsè Yorùbá o. Ṣùgbọ́n ẹ jẹ́ kó gún lọ tán, wọ́n tún wọ́n pera àwọn Fúlàní ni. Àwọn Fúlàní tẹ̀sí ń pera yín náà, Fúlàní tẹ́lẹ̀ fẹ́ bá jó kọ, Fúlàní tẹ́lẹ̀ pé ẹ ẹ ẹ ẹ kẹgbẹ́ Yorùbá ni.
Fúlàní ló ní yín, Fúlàní ló tẹ̀lú yín, Fúlàní náà nípa yín nísìn.
Gàmbàrí pa Fúlàní ni.
Wọ́n á ní kò lẹ́jọ́ nú, ṣùgbọ́n àwa mọ̀ pé àwọn tó ń pa yìí, ọmọ Yorùbá ni wọ́n. A mọ̀ pé wọ́n sì Fúlàní, ṣùgbọ́n àwọn ti wá parọ́ fún wa ń kọ́ pé Ìlọrin ilẹ̀ Fúlàní ni, àwọn Fúlàní sí Fúlàní náà ni. Kí la fẹ́ ṣe? Ìyá wa, ojú òní tíyìn, gómìnà yín ni ẹ pè. Gbogbo ẹ̀yin ará ìpínlẹ̀ Kwara, ẹ daṣẹ́lẹ̀, ẹ lọ lọ́nà gómìnà yín kí wọ́n yé pa yín tán. Mo lè ka yé ìlú tí bandit sọ di, wọ́n ti sọ wọ́n dáwóró nípínlẹ̀ Kwara. Kìí ṣe ìlú kan, kìí ṣe méjì, kìí ṣe mẹ́ta, kìí ṣe mẹ́rin ní bandit sọ dáwóró nípínlẹ̀, wọ́n ti sọ dáwóró nípínlẹ̀ Kwara. Ẹ lọ pe gómìnà yín, ẹ lọ pe gómìnà yín. Gómìnà yín ni ó fàyè gba olóyè Sunday Igboho láti wá, àtàwọn force míì tó bá tún fẹ́ wá, gómìnà yín ni ó fàyè gbà wọ́n. Obìnrin tí wọ́n sọ̀rọ̀ kan tó dàbí ọ̀rọ̀ gbéraga ọ̀rọ̀ rẹ̀. Ó sọ wípé kí gómìnà, kí olóyè Sunday Igboho kó mọ̀ bọ̀ làbí àwọn ọlọ́dẹ àwọn. Ẹ wo, ọ̀rọ̀ yìí ń dùn mí, ṣùgbọ́n tọ́rọ̀ bá dé, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀ ní jọ́nì ni. Ọ̀nà òye wa o.